Gbàdúrà méjì.
Want to pray,
A fẹ́ gbàdúrà méjì.
Want to pray two prayer points.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
There is power in the blood of Christ.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
There is power in the blood of Christ.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
There is power in the blood of Jesus.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
There is power in His blood.
There is power. There is power
In the blood of Jesus. There is power in the blood of God. There is power in the blood of Jesus. There is power in the blood of God.
There is healing.
There is healing in the blood of Jesus. There is healing in the blood of God. There is healing in the blood of Jesus. There is healing in the blood of God.
There is victory.
There is victory in the blood of Jesus. There is victory in the blood of Lord. There is victory in the blood of Jesus. There is victory in the blood of God.
Orúkọ Jésù bí ẹni mọ̀ tó rẹ̀.
God, name of Jesus, there is someone that knows the meaning.
Bí ẹ̀jẹ̀ Jésù ní ìgbà mẹ́ta.
The blood of Jesus three times.
Níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dè mí mọ́.
Wherever the covenant of blood has tied me.
Níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dè ọmọ mi mọ́.
Wherever the covenant of blood has tied my children.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá, tú mi sílẹ̀ báyìí,
Set me free. Turn into prayer in the name of Jesus. Wherever the covenant of blood has tied me and tied my children. Blood of Jesus. Blood of Jesus. The blood of Jesus. Set me free. Set me free. In the name of Jesus. Set me free. Amen.
Ọ̀gá tó bẹ̀rẹ̀ yẹn, ṣé èyí tí ló yẹ kọ́ ọmọ ogun fóònù? Ẹ máa tẹ́ bèrè májẹ̀mú ẹ̀jẹ̀.
Don't know what is called the covenant of God.
Mi lè tún àyè tó àkókò tí lọ. Ẹ jẹ́ gbàgbọ́ ìdáadáa.
Let's pray.
Májẹ̀mú ẹ̀jẹ̀ ló bí ẹlòmíì.
The covenant of God have tied some people.
Ibi tá a lè fi májẹ̀mú ẹ̀jẹ̀ bí ọmọ àwọn ẹ̀jẹ̀ Jésù wọlé.
Only the blood of Christ can set you free.
Ẹ̀jẹ̀ lọ tó lè wọnú ògo
That is when you can go into God name of Jesus was.
Ẹ kọ́ lọ́wọ́ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ dákun mà, ẹ dákun sà. Ẹ bá gbà nítorí ara yẹ gbà nítorí ọ̀hún.
Please, if you don't render this prayer because of yourself, pray it because of your children.
Bí ní ẹ̀jẹ̀ yín ni.
The mother that gave birth to you is your blood.
Ẹ̀jẹ̀ ìyá tó bí yín lẹ ẹ̀jẹ̀ inú ẹ̀jẹ̀ lẹ ti lọ jáde.
You came from the blood.
Bàbá tó bí yín.
Your father.
Bàbá tẹ́ ti jáde inú ẹ̀jẹ̀ lẹ ti jáde.
You came out from his blood.
Ìwọ tó o ti níyàwó tàbí o ti sùn pẹ̀lú obìnrin kan tẹ́lẹ̀ rí.
If you are married, you are into blood covenant.
O ti wà nínú májẹ̀mú ẹ̀jẹ̀. Ibi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dè mí mọ́.
Wherever the covenant of blood has tied me, that does not allow me to go forward.
Tí ò jẹ́ wọnú ògo tẹ̀síwájú. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus, set me free in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀ níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dè mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀ níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ tó di àwọn ọmọ mi mọ́ tí ò jẹ́ kí wọ́n wọnú ògo ìṣerere lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù tú wọn sílẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù tú mi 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 sílẹ̀. Dúà dúà Jésù Olúwa wa.
Amen.
Ayé yín á dára.
Your life will.
Ó kásẹ̀lẹ̀ nìkan bí ó lòun ọmọ ọkùnrin rí lóòótọ́.
Her father was
Ṣùgbọ́n wọ́n dè é mọ́nú májẹ̀mú ẹ̀jẹ̀.
She was tied in a blood covenant.
Ẹnikẹ́ni tí ẹ bá ti lo orúkọ ìyá ẹ̀,
Whoever they use the mother's name,
tí ẹ bá fi dá májẹ̀mú mọ́ ògùn.
and it is used as a covenant in darkness,
Ẹsẹ̀ kò ní tẹ̀síwájú wọn ní yóò tẹ̀síwájú.
that person will not move forward except he set free.
Àfi tẹ́jẹ̀ bá torí ẹ̀. Ọkùnrin tí ò sùn pẹ̀lú obìnrin, ọmọbìnrin tí ò sùn pẹ̀lú ọkùnrin.
Tó sì lálàá tí ń bá a lò pọ̀ lójú
And you had a dream that someone is sleeping at you with you in your dream.
Májẹ̀mú ẹ̀jẹ̀ ní sà.
The blood covenant.
Níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dè mí.
Wherever blood covenant of timing.
Tí ò jẹ́ wọnú ògo ìtẹ̀síwájú. Ẹ̀jẹ̀ Jésù tún mí lọ gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus. Wherever
Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀.
In the name of Jesus, the blood of Jesus set me free. Set my children free. In the name of Jesus. Wherever the covenant of blood of tie me and tie my children and tie my husband, blood of Jesus, so you set us free. We are set free. In the name of Jesus. Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus was.
Olúwa Ọlọ́run àánú o.
Merciful God.
Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi.
Command peacefulness in my life.
Fún ìṣerere.
For success.
Ohun tẹ́gbẹ́ mi ṣe pẹ̀lú ìrọ̀rùn nínú ayé.
What my mates are doing with ease in this world.
Ohun táwọn ẹlẹgbẹ́ mi ṣe pẹ̀lú ìrọ̀rùn nínú ayé.
What my mates are with doing with ease in this world.
Olúwa dákun o.
Lord, please.
Olúwa dákun o.
Lord, please.
Má jẹ́ kí tèmi ó jẹ́ nira. Ó yá gbàdúrà.
Turn into prayer.
Jésù ẹ̀mí mímọ́ o. Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi. Olúwa Ọlọ́run àánú. Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi. Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi fún ìṣerere. Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi fún ìṣerere. Pàṣẹ ìrọ̀rùn fún ayé mi fún ìṣerere. Pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi fún ìṣerere. Pàṣẹ ìrọ̀rùn fún ayé mi fún ìṣerere. Pàṣẹ ìrọ̀rùn fún ayé mi fún ìṣerere. Béèrè fún àṣẹ ìrọ̀rùn. Béèrè fún àṣẹ ìrọ̀rùn. Àṣẹ ìrọ̀rùn téèyàn fi ń ṣe rere láyé. Màkáyà kàtóríà kàdáyà kàtórí bùsùnà. Elia kàdáyà kàtóríà. Máìlìà síndà háìlì kàpóríà màkáyà bùsùnà. Àṣẹ ìrọ̀rùn fún ìṣerere wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé ọmọ mi. Dúà dúà Jésù Olúwa wa. Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Nínú àhámọ́ àjà ilẹ̀ èyí tí a gbé ọ pamọ́ sí tògótògó. Iná ẹ̀mí mímọ́ ó yá gbé ọ jáde.
Amen.
Iná ẹ̀mọ́ kó gbé yín jáde.
Amen.
Ẹ jáde.
Amen.
Nínú àhámọ́ àjà ilẹ̀.
Amen.
Jáde wá. Ògo yín jáde. Ògo rẹ jáde wá. Jáde wá. Wọnú ìṣẹ̀lẹ̀. Wọnú ìṣẹ̀lẹ̀. Wọnú ìṣẹ̀lẹ̀ wá.
Amen.
Níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dì ọ́ mọ́. Màkàílẹ̀ kàdáyà kàtórí sẹ́ńdáìlà. Ẹ̀jẹ̀ Jésù ó yá tú ọ sílẹ̀.
Amen.
Àkókò wọ́n sì ṣẹ́gun nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ọlọ́run bó bá rí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó fún bíi snow, ẹ̀jẹ̀ tí ò sí ìsun mìíràn mọ́. Níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dì ọ́ mọ́ nípa àjòjì obìnrin, níbi májẹ̀mú ẹ̀jẹ̀ dì ọ́ mọ́ nípa ọkọ ojú àlá tàbí aya ojú àlá, níbi tí májẹ̀mú ẹ̀jẹ̀ dì ọ́ mọ́, ẹnikẹ́ni tó fi májẹ̀mú ẹ̀jẹ̀ dì ọ́ mọ́lẹ̀ pé àdàbí tí ìbá sara lágbájá ló ti jáde ló tó lè lọ́nú ìtẹ̀síwájú lónìí, ẹ̀jẹ̀ Jésù tú ọ sílẹ̀.
Amen.
Gba òmìnira.
Amen.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi, ẹ gba òmìnira.
Amen.
Ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ẹ gba ìtúsílẹ̀.
Amen. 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 Amen.
Ó tún ìnira kábídì ọ nínú ẹ̀jẹ̀ iná jà lónìí.
Amen.
Olúwa pàṣẹ ìrọ̀rùn.
Amen.
Olúwa pa àṣẹ ìrọ̀rùn sínú ayé gbogbo ọkàn tó wà nínú ìpàdé yìí àtàwọn tí ó tún máa gbọ́ mi lórí atẹ́gùn.
Amen.
Mo dúró bí ikọ̀ àtìrújú Olódùmarè. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, nínú ìtura lòjò rọ̀, òjò kì í rọ̀ kọ́rọ̀ gbígbóná. Nínú ìtura ni ìrì í ṣẹ̀, ìrì kì í ṣẹ̀ kọ́ṣẹ́ gbígbóná. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ó sọ fún ọkùnrin tó wà létí odò Bẹ́sáídà, ó ní gbé àkéte rẹ kó o sì máa rìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ àìsàn ọdún 38 ó sì parẹ́. Gbogbo aláìsàn ó yẹ gba ìmúlára.
Amen.
Gbogbo aláàárẹ̀, ogun sọ́ọ́dà láàárẹ̀ ọkàn torí pé owó kan ò lè kàn bá, lórúkọ Jésù ẹ gba ìsinmi.
Amen.
Mo ní ẹ gba ìsinmi.
Amen.
Àṣẹ ìrọ̀rùn fún ìṣeré kó wọnú ayé.
Amen.
Mo sọ́lọ̀ ní ó yẹ gba àṣẹ ìrọ̀rùn.
Amen.
Ẹ lọ́ọ́ ṣe rere.
Amen.
Ẹ lọ́ọ́ ṣe rere.
Amen.
Ẹ lọ́ọ́ ṣe rere. Ẹ lọ́ọ́ ṣe rere. Ẹ lọ́ọ́ ṣe rere. Ẹ lọ́ọ́ ṣe rere. Ẹ lọ́ọ́ ṣe rere.
Amen.
Ẹ tí ò ní iṣẹ́ lọ́wọ́ ó yá gba lẹ́tà.
Amen.
Iṣẹ́ ìfọ̀kànbalẹ̀ ọ̀run yọ̀ǹda rẹ̀.
Amen.
Ẹ̀yin tí òwò yín ò lọ déédéé, kó gba àtúnṣe.
Amen.
Iṣẹ́ tí ò lọ síwájú, ó yá, gba ìgbédìde.
Amen.
Ayé yín á dára.
Amen.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Amen.
Kò yí padà.
Amen.
Ògo ni forúkọ.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.